Ga o, ó lágbára o. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ o. Armed robbers have stolen the case file of a DSS. The Department of State Services, DSS, on Wednesday told the Federal High Court in Abuja that a gang of armed mobile armed robbers, commonly known as One Chance, hijacked his case file on the fundamental rights enforcement suit that was filed by the detained associate of a Yoruba Nation activist, Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. Consequently, the security agencies, through his lawyer, Mr. Awo, prayed that the court should adjourn further proceeding on the case till a later date. Awo told the court that the One Chance thieves snatched the case file from his colleague who unknowingly boarded their vehicle. He told Justice Obiora that aside from the case file, other items belonging to his colleagues were also stolen. Morímúwe estate sọnù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn ẹ̀yẹn túmọ̀ sí wípé ìjọba àwọn DSS, wọ́n ní àwọn olè gbajúgbajà olè One Chance, ó ní wọ́n já case file gbà lọ́wọ́ ìkànnú ara wọn nígbà tí yẹn wọ mọ́tò One Chance tó ń lọ kóòtù ilé ẹjọ́. Abẹ́rẹ́ pé kò ṣẹlẹ̀ oríṣiríṣi. Ẹ gbà wá o, a máa rí mú èyí tó máa sọnù kẹ. Wọ́n ní olè já case file gbà in a broad daylight. Ah ah, Nàìjíríà, wọn kì í wá àwọn irọ́ yìí, wọn kì í wá tì rárá rárá. Wọ́n dà pé wọn kì í. Their shame is shaming me, wàláì. This statement shame is shaming me fúnra mi. Èmi tí ń sọ gan, ojú ń tì mí láti sọ jáde lẹ́nu. Wọ́n ní olè pé àbẹ́ẹ̀gbọ́n ni wọ́n ní olè ó já case file gbà, wọ́n já gbà lọ́wọ́ wọn, wọ́n wọ mọ́tò One Chance. Àwọn DSS wọ mọ́tò One Chance, One Chance wá já case file gbà, wọ́n jí case file. Hey! Ah, ó ga o. Ẹ wá, mo bá rò wípé ẹ tiẹ̀ wá gbọ́ náà, ẹ jẹ́ kí a gba ìròyìn yẹn pé bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣé case file yẹn, ìwé ẹjọ́ yẹn kò sí nínú kọ̀ǹpútà wọn tí wọ́n ti record sí inú ibẹ̀? Ìjẹ́ wọ́n kọ̀ wọnú kọ̀ǹpútà, wọ́n kọ̀ print out ẹ̀ jáde kọ́ ni? Àbí irú àwọn olè wo jẹ̀kẹ̀rẹ́ wá leléyìí tí ò wá rí nǹkan jí, tí ò wá ríbi tó ti fẹ́ lọ jalè, tó jẹ́ case file ní wọ́n jágbà? Nǹkan ń bẹ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn tí ẹ sanwó fún òun ló ń jáde látẹnu omidan yín Arẹwà lórí amẹ̀bọ òfófó tí a rí gbà ní gbogbo orí social media. La bá gbọ́ wípé ọ̀dọ́mọkùnrin gbajúgbajà òǹṣèré ọkùnrin ìyẹn Ọdúnládé Kọ́lá, wọ́n ní wípé ọmọkùnrin yìí is always offering ẹpọ̀n for role. That is to say, àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe movie tó jẹ́ ọmọ obìnrin, wọ́n ní wípé ó máa ń béèrè fún punani wọn láti fi fún wọn ní role láti fi play nínú òṣèré. Ìyẹn túmọ̀ sí wípé tó o bá lọ sí ọ̀dọ̀ rẹ̀ pé jọ̀ọ́ o ò dẹ̀, mo fẹ́ di actor, mo fẹ́ máa ṣeré lórí amóhùnmáwòrán, wọ́n ní wípé ló ní wípé you have to give me your punani, I have to chop that punani first. Wọ́n ní iṣẹ́ tí wọ́n ní ó máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn actresses tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí, wọ́n dárúkọ gbogbo wọn pé wọ́n pẹ̀lú àwọn tí ọ̀dọ́mọkùnrin gbajúgbajà ọmọkùnrin yìí tí ó ti gba ara ẹ̀ kọjá. Ó túmọ̀ sí wípé ó ti jẹ bọ̀nánà wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní ọmọ kékeré tó wọ́n tẹ̀ ní ètò ń jẹ́ Táíwò yẹn, wọ́n ní ìyẹn disturb ìyàwó ẹ̀ gan gidi gan ni, tó jẹ́ pé bóyá ó ní oyún fún kó tó lọ ṣẹ́ oyún yẹn. Wọ́n ní ìyàwó gbajúgbajà ọkùnrin yìí pé obìnrin yẹn ó gentle, àwọn SU yẹn, ìyẹn ajẹ́rìí Jehovah ní ìyàwó rẹ̀, wípé woman yẹn gentle, kò sharp rárá. Bí ọkọ rẹ̀ ṣe ń gbé gbogbo ẹ̀ gba ẹ̀yìn ẹ̀ kọjá, kò notice. Kódà àwọn ọmọbìnrin tí ẹkùn ẹ̀ ń gba tó ń fún wọn ní ẹkùn ní 24 hours yìí, wọ́n máa ń rí obìnrin yẹn fín gidi gan ni. Bí a ṣe rí gbọ́ tá a ṣe rí kà ní orí social media ni a ṣe ń gbé ìròyìn wọlé.
Èyí tó wá jẹ́ ọmọbìnrin kékeré nínú wọn, èyí tó jẹ́ upcoming actress, wọ́n ní òun ni bàbá ń fún ní ẹpọ̀n ní ọwọ́ lọ́wọ́. Tẹ́ ẹ bá dẹ̀ notice ní ẹnujọ́ mẹ́ta nínú fíìmù Ọdúnládé Kọ́lá, ẹ rí wípé ọmọbìnrin yìí, eléyìí tí ẹ̀ ń wò yìí gangan gangan, tó ní èjì, tó wọ black yìí, wọ́n ní ọmọ yẹn ó máa ń ṣe ìsílẹ̀ kó ṣe ọmọ ẹ̀ àbí kó ṣàbúrò ẹ̀ àbí kó ó ṣáà máa wà nínú fíìmù tí Ọdúnládé bá ti wà. Wọ́n ní òun ni ó wà nínú àwọn student ẹ̀, student Ọdúnládé, ó wà lára àwọn student ẹ̀. So òun ló ń fún ní roles ṣe nísìn. Wọ́n ní ó ń ṣe kí ni, ó ń bu ọmọ yẹn ní ẹpọ̀n, ó dẹ̀ ń gba pùnání ọmọ yẹn. Wọ́n ní àwọn tí wọ́n bá ti lè ready láti gbé pùnání wọn lẹ̀, wọ́n ní kò ní fún wọn ní ìrànlọ́wọ́ láti jẹ́ kí àwọn yẹn náà jẹ́ kí wọ́n jẹ́ star. Bí a ṣe rí gbọ́ nìyẹn o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìròyìn yìí. Two-Face Idibia came out and told us that we should mind our business. This is what he posted. He said, "I admit that bringing our personal problems, personal issues on social media is bad, was not cool, but I will not sit back and watch everybody have a free for all battle here in the name of love or solidarity. None of us is perfect. I would like to urge our families and supporters to stop the madness and the public to please respect our privacy and our kids. Let us deal with our issues internally. I take God beg una." That is coming from a Faye, I mean from a Two-Face Idibia. But Oga o, wait o. The public, the general public was on their own. We were on our own o, jejely, when your private matter was brought to us. Now you are asking us for privacy at this time while you deal with them. Láyéláyé, it is not going to happen o. We are the online in-laws, so we must put our mouth in it. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Or at worst, you kukuma, you should have even posted this to Dubai, not to us, because you wedded in Dubai, you and your wife. Annie, next time, don't bring this matter out to us. We are not interested. You wedded in Dubai. Carry whatever, not whatever issue you have, take it to Dubai and go and address it over there. Or ẹ gbé wedding yín lọ sí Dubai. Àwọn Dubai ni wọ́n jẹ rice yín, ni wọ́n jẹ party wedding yín. Tẹ́ ẹ bá ní ìṣòro, ibẹ̀ ní kẹ́ ẹ gbé lọ. Kò yẹ ká bá yín dá sí. But because we are the online in-law, we decided to shook our mouth in it, even though we are not supposed to, because we are supposed to present the matter in Dubai. But because we are in-laws, we put our mind. Now you are telling us to give you privacy. Did we come to your house to bring it to the people? Shebi we were on our own jejely. We were drinking our garri with kuli kuli jejely when the matter was brought to us. But we must shook our mouth in it. You, that one you lie. We must shook our mouth in it.